Kò mú bí ó sì bá wá ṣàǹstóògù lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbé. Gbàdé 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 kúrò gbàdé ń bọ̀. Gbàdé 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 kọ́mọ gbàdé ń bọ̀ gbàdé. Ayé ayé dáfàgbàrà gbé. Alágbára jà lágbára lọ, èèyàn kan jèèyàn kan sẹ́, ẹni tó jèèyàn kan láyé ó lè jù nínú ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́. Ilé ayé ogun ni ogun ní. Gbé kò mú bí ó sì bá wá ṣàǹstóògù lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbé. Gbàdé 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 kúrò gbàdé ń bọ̀. Gbàdé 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 kọ́mọ gbàdé ń bọ̀ gbàdé. Tí nà ní nà ní nà ní bánà ní bánà ní gbani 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 ò lè gbani. Ó yẹ ká fúnra tí gbani gbani ó ti lọ wẹ̀kẹ́ nínú. Peace of body o, some people bad o, ọmọ body o, ilé ayé yìí o, ogun ni. Kò mú bí ó sì bá wá ṣàǹstóògù lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbé. Gbàdé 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 kúrò gbàdé ń bọ̀. Gbàdé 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 kọ́mọ gbàdé ń bọ̀ gbàdé. Alágbára rọra ò ṣe jẹ́jẹ́, ìgbà máa tán, ìgbà ò lọ títí. Àti lóde kọ́mọ gbàdé ń bọ̀ gbàdé.
Chair, my chair.
Ah, ẹ̀yin ọmọ ológo.
Àbí àwa nìyẹn o.
Ẹ̀yin yọ ayé.
Ẹ ṣé gan, àdúpẹ́. Ẹ wo ọlá yín lára wa. Bí ó bá jẹ́ yín, kò sí àwa àbí ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, lọ́pẹ́lọpẹ́ wọn, àwọn náà bí sí wa lára. Ẹ rí bá ṣe ń glow, ẹ rí bá ṣe ń dán. Ah, ẹ wò, in fact, kudos to you.
Àdúpẹ́ ẹ̀rọ náà sọ lọ́tẹ̀ yìí. Ẹ ṣe, ẹ ṣe. Bẹ́ẹ̀ ṣe wọlé bọ̀, mo kàn pretend ní aláàtì ni mo rí. Ẹ̀yin yọ ayé ló ń ṣẹlẹ̀. Iṣẹ́ wo lẹ ní lọ́wọ́ fún mi báyìí?
Bàbá, ẹ wò, kò sí much, but much tún wà. Mo ní international kan tó ń bọ̀ ní 2 weeks. Ẹ wo owó ẹ̀, ó dẹ̀ gọbọi ni ó lù tẹ́pà. Àbí? Ah, ẹ wò.
Ṣẹ́rí àtọ̀sí international tó bọ̀ ní 2 weeks time ni. Mo wá ní local kan tó jẹ́ pé ó ṣe kí ni, ó gara tán ta lẹ́nu fún yín ní alẹ́ yìí. Tí kíní bá ti wà nílẹ̀, ẹrù ló wà wá.
Ẹ ló bá lọ fẹ́ ní àbí lílọ?
Ẹ wo normal normal bẹ́ẹ̀ ṣe ṣe náà ni wọ́n rí aago náà ni.
Èlùbọ́.
I trust you, chairman.
Ẹ rí.
Ọlọ́run sọ.
Ẹ wo, wọ́n máa gbà.
Wọ́n á ní lè ní ẹ wo àníwá ayé tì. Ẹ wò. Ṣé ẹ rí international yẹn? Ọ̀rẹ́ mi. A máa A máa sọ ètò kù lórí fóònù.
Bàbá mi.
Ẹ ṣé gan.
All right.
Alá. Tọ́mọ ẹ ń gbé nǹkan ni. Ẹ. Jókòó sára mọ́ṣáláṣí. Jókòó sára mọ́ṣáláṣí.
Jókòó bí ara mọ́ṣáláṣí.
Mo ní kó jókòó sára mọ́ṣáláṣí. Jókòó bẹ́ẹ̀ ní jẹ́ sára.
Jókòó dáadáa bẹ́ẹ̀ tó jẹ sára tó ń láwà.
Ó jẹ sàárà mọ́ṣáláṣí, ó tún wá jẹ owó èṣù. Owó mi ń kọ́. Ẹ ti náwó, ẹ ti lọ. Kò sọ̀rọ̀ jáde dáadáa.
Wọ́n ní kò sọ̀rọ̀ sókè.
Owó yẹn jáde. Owó kálá. Ọmọ tó kálá. Ọmọ tó mọ kálá. Kó tó mọ kálá kọ́kọ́ mẹ́ẹ̀mí gbádé tí ó gbádùn.
Yéé!
Ẹ̀wọ̀n wo ni kò fún ni?
Yéé!
Ó dẹ̀ ń pariwo.
Owó!
Ó ti kú.
Ẹsẹ̀ mi o!
Owó mi kọ́.
Yéé! Wàhálà. Owó yẹn jáde bàbá. Yéé! Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o!
Alágbára lọ. Jèèyàn kan ṣẹ́ ẹni tó jèèyàn kan láyé.
Wọ́n sì ọmọ pé mi rẹ́ jẹ́. Ọmọ pé mi rẹ́ jẹ́ ti pẹ́ jù.
Kò mú bí ó sì bá wá ṣàǹsìkò lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbàdé gbàdé gbàdé.
Làbákẹ́, tí ẹ dúró náà, ìwọ ni kò wà pẹ̀lú mi. Anytime tó bá ti wà pẹ̀lú mi, wàá máa kánjú. Mò ń lọlé, mò ń lọlé, mò ń lọlé.
Ah, olóyè, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run, èmi ń kánjú.
Ẹ́ ẹ́ ó kánjú.
Ṣé mo yẹ nǹkan tá a ti ṣe léni? Ẹ mọ ara tẹ́ ti fi mí dá.
Mélòó ni mo ṣe?
Ẹ mọ iye ara tẹ́ ti fi mí dá, ẹ mọ́ra yín.
Jẹ́ kí n ṣe sí i, jẹ́ kí n ṣe sí i, ilé wo ló ń lọ?
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ẹ ti bá kí ni?
Ṣé ti gbadé lọ, tọkọ ẹ ló ń lọ?
No now. Ẹ tiẹ̀ jẹ́ agbé ti gbádé sẹ́gbẹ̀ẹ́ kan mọ́ láwọn ọmọ lè ẹ jẹ́ kí n máa lọ, ẹ jọ, ẹ jọ.
Anyway, máa kàn release ẹ reluctantly nítorí àwọn ọmọ tó sọ ni o.
Ah,
Torí gbadé fúnra ara ẹ̀, despite the fact pé mo fún assignment kan nísìn tí mi ò bá fẹ́ kó délé ẹ̀ padà títí ọ̀la àbọ̀túnla, màá tún send another assignment fún ni o.
olóyè, ẹ ṣáà máa like kẹ́ máa show power ẹ. Ẹ wá ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bá ṣe rọra ń ṣe, bá ṣe rọra ń ṣe, ètò ń lọ létòlétò yóò dáa.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má jẹ́ ká ṣe báyìí.
Èmi dẹ̀ lé mi ò fẹ́ rọra ṣe mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí n má ṣe bẹ́ẹ̀.
Tí ẹ wò pé káwọn èèyàn mọ̀ pé married woman ni mí, kọ́ má lọ máa bú mi. Tó ẹ jẹ́ ká máa ṣe bá ṣe ṣe.
Òótọ́ ló tiẹ̀ sọ nítorí òṣèlú tá a gbé dání.
Ah, akọ̀ ń wọṣọ, akọ̀ ń bọ́ṣọ.
It's okay.
Tí bá tún pẹ́ jù báyìí, mo mọ̀ kó tẹ̀lé ṣe.
Kò sí wàhálà, ohun tó bá ṣẹlẹ̀ ni pé 12 noon lọ́la ó tún máa repeat o. 12 noon. Oh.
Ẹ mọ̀ pé mo wà fún yín. Bá ṣe fẹ́ náà ni mo ṣe ṣe.
Okay. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí ẹ. Now, kan tá a jọ sọ, báwo ló ṣe fẹ́? Ṣé wàá gba cash kó lọ deposit ẹ̀ sí bank ni àbí transfer?
Ah, káṣíkẹ̀ ní century tàwa yìí, transfer ẹ tẹ́ kí n gbọ́ pépépé.
Transfer better. It's okay. Kò sí wàhálà. Trust me.
Bàbá olóyè, ojú yín ló gbó, kíní yìí kò tí ì gbó.
Iṣẹ́ yẹn pọ̀ dẹ̀. Yeah.
Ó ti tó.
Làbákẹ́. Kó take care rẹ̀.
All right, sir.
Canada. Hey, ó ga o. Ó kàn gbàgbé àwa sílẹ̀ ń bí. Kí ló ń ṣẹlẹ̀?
Èwo ni wọ́n kàn gbàgbé ẹ̀ sílẹ̀, ìgbà wo náà mo yìnbọn náà. Bàbá mi.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? 3 months. 3 good months.
Bọ̀bọ̀, 3 months.
Ah, ó ti pọ̀ jù náà.
3 months. Ah, má sọ bẹ́ẹ̀ náà. 3 months pọ̀ jù láti rí àwọn family mi. Ìgbà mo yìí rí wọn last.
Àbọ̀ family.
Tó ti pẹ́ tí mo ti rí wọn náà. So if I'm spending 3 months with them, mi rò bí àpò yẹn pọ̀ jù.
Àwa yẹn là serious. Ṣé àwa yẹn là ní family?
Báwo ṣe bíbi kí n má fi wọ́n lẹ̀ ń bọ̀?
Kí ló dé? Kí ló kọ́ mọ first boy yìí náà?
Mi ò ní church wọn.
Á ti tóbi gan o.
No, àlàáfíà ni gbogbo wọn wà.
Òun bá just celebrate our 70th birthday àti rà. Ó ti pẹ́.
Daddy, no, no, no.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bẹ̀ sọ kò ń sọ̀rọ̀ wine rárá. Can you let this be on? Ìyàwó mi, báwo ni?
Yes sir. Mo ń dáná lọ́wọ́. Oúnjẹ tí mo dẹ̀ ń sè kò ní pẹ́ jùlọ. Ẹ gbọ́dọ̀ sọ fún mi pé ẹ̀jẹ̀ lé mi.
Má worry, mo máa jẹ. Má worry, mo máa jẹun. But kó tó di pé o jẹun, mo fẹ́ bá ọkọ ẹ sọ̀rọ̀ kan. Mo lè fẹ́ kí wọ́n náà wà bẹ́ẹ̀ jọ.
Okay sir. Yes sir.
Ṣojú kan òun náà. Ọ̀rọ̀ tó bá ti kọ́ ọkọ, ti kan ìyàwó. Gbadé, èmi àti ẹ ti ń ṣọ̀rẹ́ wa bọ̀ sí àti kékeré.
Some years back, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ life wa, pẹ̀lú sọ́ńgbà yẹn ní pé mo wáṣẹ́, pé kí n fẹ́ bọ́ síta, kí n lọ sí labour market to look for the kind of job tí mo fẹ́ máa ṣe.
Choice.
My choice.
Yes.
Then, around that time, ó pàdé Mọ́ládé, ọmọ Olúayé, tó dẹ̀ introduce ẹ̀ sí bàbá ẹ̀. Ó dẹ̀ sọ fún mi, ó ní pé bàbá ẹ̀ Olúayé ló fẹ́ tẹ̀lé. And I agreed with you. Your choice.
My choice, yes, you're right.
Now, lẹ́nìí, you are made and I am made. We are both successful. Please, tá bá ní kí á wò ó, Ọlọ́run gbàdúrà wa náà to an extent. Àwa okay, àwa comfortable. Mi ò lè sọ ẹ tó lówó jura wọn lọ́nà èmi àti ẹ̀. Tí bá máa lówó jù ẹ lọ gan, bóyá díẹ̀ ni. Àbí tí ọ̀gá bá máa lówó jù mí lọ, díẹ̀ ló máa jẹ́. Because a lè sọ àfi tó bá tó nǹkan tí network oníkàlùkù wá wọ̀ tí máa lọ lè sọ pé àbí àyè báyìí ló lówó jẹ ní báyìí lọ. Which means we are both successful. Now, ibi tá a bá délé mi, wọ́n ní pé tí ọba ń dàgbà, èèyàn máa ń yóò jà ní. À ń ṣọmọdé mọ́. Àwọn ọmọ là ń bí kalẹ̀ yẹn. Jọ, ṣé àwọn iṣẹ́ kan wà tí èèyàn máa máa ṣe tí ò ṣe é lọ́mọ lọ́wọ́, tí ò ṣe é mú yangàn? Iṣẹ́ téèyàn ò lè wà proud of, iṣẹ́ téèyàn ò lè sọ pé tó ò lè feel sínú CV. Meaning, gbogbo bó ṣe ń tẹ̀lé Olúayé yẹn, mo fẹ́ kó stop ẹ̀. It's high time you stopped following this man.
Bàbá ọkọ mi, ayé yẹn á dà, ẹ ní ìyá wèrè. Ṣe rẹ́rọ̀ tẹ sọ yìí, ọ̀rọ̀ àṣẹ èèyàn kọ́ ló máa ń yàtọ̀. Òun ló jókòó yẹ bí. Kò sígbà tí mi kì í sọ fún, máa sọ fún láàárọ̀, máa sọ fún lọ́sàn-án, máa fọ́ lẹ́nu, máa pa lówe pé ọkọ mi jọ̀ọ́ fiṣẹ́ ilẹ̀, èmi nìkan adágbé àdàfà máa dá sùn lé yìí ni ẹbí ká ní kò ṣe pé wà ráùndì ni kò ní sílé. Ọjọ́ òun ló ti wà lẹ́gbẹ̀yìn.
Nítorí Azan ló ṣe wá tún pariwo lé mi lórí báyìí.
Kò ń ṣètò mi ló ṣe ń pariwo.
No, now.
Just stating the obvious.
Let me tell you guys something. Though you are right, alo àwa okay. Èmi ni mo mọ̀dí tí mo ṣe ń tẹ̀lé Olúwayé. Olúwayé o, ẹ̀yin lè bí ìtẹ̀lé èèyàn burúkú.
I'm not saying he's a bad person.
Yeah.
Just saying that you should stop following him.
Oh. Okay,
To make it, to fẹ́ make látọ̀dọ̀ ẹ̀.
Let me give you.
It's high time you start living your own life too.
Let me give you an instance. Let me just ask you a question, and I'll ask you one too. Ṣé possible? Okay, bó ṣe travel dé sí, kàtúnyà kí a fẹ́ lọ kí ọmọ ẹ̀. Níbi àwọn ṣe nǹkan ọmọ obìnrin lọ́wọ́ ṣe máa ń múra, wọ́n bá pẹ́ múra tán, wọ́n bá fẹ́ jáde. Pé ká máa lọ sí airport, àrí traffic there, àti take the plane láti board. Surely that plane tó fi pàtì. Who the hell are we with the money?
I don't get it.
Oh, you get it. I will explain to you. Ìwọ tó lẹ́nu lólólólé, ó mọ̀ náà Dubai lọ, mo fẹ́ lọ ra bóòlù fẹ́ sígbà. Tó possible wọn Dubai kó lé gbogbo ẹ̀ jáde fún ẹ. That is what we call power. Power. Money without power is nothing. Money without influence is nothing. Kó pàṣẹ kó dúró. That's what we call money. So reason mo ṣe choose path mi nìyẹn. Ọ̀rẹ́, mo bẹ̀ ẹ́, mo ti sọ̀rọ̀ yìí dáadáa, mo lè ní mo ti gbọ́. Let me achieve my aim. I have a purpose. I have a vision. I have a goal. Now I want to lead. I want to be the president of this country. Mo fẹ́ mú díẹ̀ díẹ̀. I want to climb the ladder to the top.
Wait, I don't get you. President ibo? Ṣé president general among the nation ilé kan ṣe ní TikTok?
As in president Tampan.
Because you understand, you want to be the president of this nation, but you
Of this country.
Oh, man, see, Gbade, it's like you're not getting me, and I don't know why you're not getting me. Ṣé ọmọ ayé gbé nǹkan fún ẹ jẹ ni? Ṣé ó lọ nǹkan fún ẹ ni? Ṣé ó fi ìṣújú bọ́ ẹ lójú ni? Àbí tó bá tẹ̀ bọ́ lójú ṣọ́ọ̀bù ẹ̀ lọ́pọ̀lọ́ ni? Mo ń fún ẹ
Tell you something, my goal, my vision, my purpose. I'll think about that.
Ẹ wo oúnjẹ tí mo fi kaná tí ń jóná, mò ń bọ̀.
Ìyàwó mi bá mi wo oúnjẹ ìjà tí bá ṣe tán máa fara balẹ̀ sí oúnjẹ yẹn.
Ilé ayé ta ń gbé gbadé gbadé kúrò gbadé ń bọ̀ gbadé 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 kọ́mọ ń gbadé ń bọ̀ gbadé. Ilé ayé dàfàgbàrà gbé.
Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ sọ lé ní ọ̀rọ̀ bàbá sọmọ ni, mo dẹ̀ fẹ́ kó listen. We've both come a long way in politics. Ó dẹ̀ jọmọ tó farabalẹ̀. Kò tẹ̀ sí iṣẹ́ tá a gbé fún ẹ. Yálà gẹ́gẹ́ bí olúwayé àbí gẹ́gẹ́ bí ẹgbẹ́. The governor hold you in high esteem. Gbogbo ẹgbẹ́ wọn kò yọ ẹ kéré. Over time, gbogbo ọ̀nà tá a fi ń hàn ẹ́ ló ń tọ̀, ó dẹ̀ ń tọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Àná àwọn iṣẹ́ dáadáa tá a ní kó ṣe náà, ó ń ṣe without traces. Gbogbo ẹ̀ yọrí sí dáradára. Wọ́n ní kúṣẹ́ ló mú iṣẹ́ yá. And if we are to now say, okay, let's look at the entire Ìtẹ̀síwájú constituency. You've been of good service to everyone. Kí ló wá dé tá a lè compensate ẹ? Gbogbo ẹgbẹ́ jókòó pátápátá. Àforíkòrè. Àfi ikùn lókun. N ta fẹ́ gbé fún ẹ kì í ṣe nítorí kó o lè lágbára sí o, nítorí kó o lè nílọsíwájú ní òṣèlú ni. Ipò gbọ́dọ̀ wọ̀ ẹ́ lórí o, nítorí pé n ta fẹ́ gbélé lọ́wọ́ ó máa ga díẹ̀, kó lè máa pè é sí ìjókòó lọ́balọ́ba. Àmọ́ o, èèyàn ò kì í gbàgbé ibi tó bá bá gòkè nínú òṣèlú, torí pé tó bá dágbáwó máa jó lọ́mọ wẹ̀yìn ẹni o. Ó yé ẹ ju bí tí mi ò sọ dé lọ. Gbadé, n tí mo fẹ́ sọ fún ẹ mi ò nídìí sí now. A fẹ́ kó lọ rò dáadáa. Yourself and your wife have been a very, very good asset to our party. Gbogbo àwọn àṣeyọrí tí à ń ní over time. Ọlá Ọlọ́run, ọlá ẹgbẹ́, ọlá àwọ̀ àtìyàwó ẹni. And I don't want you to relent. Torí ìdí èyí, gbogbo ẹgbẹ́ ti panupọ̀ àti wo pé in the next election, ìwọ la fẹ́ kó díje ipò senator fún ìtẹ̀síwájú constituency. The senatorial district is quite wide, but iṣẹ́ náà la máa ṣe. Mo fẹ́ kó lọ sílẹ̀, kó lọ rò dáadáa, and in few days time kó wá fún mi lẹ́sẹ̀. Congratulations.
Congratulations, Bade. Ò ní jọrẹ lójú o. Má bẹ̀rù, because gbogbo ohun tó fẹ́ ná pátápátá kó tó kúrò mi, I'm giving you an open check. Ná owó síbi tó bá yẹ kó ná sí. The only thing I require from you is your yes. I'm expecting your yes. God bless you.
Ayé yìí ò lè, bad people ló pọ̀, ìwà tí ṣe wá ló máa èyí dangerous. Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Má sọ pé àdégún, wọ́n á tún ní kò kún abẹ́ orí beast of body.
Hi, my love. Good morning.
Good morning, baby.
Good morning. How are you?
How are you doing?
Are you okay? Okay, my love. Which one do you prefer? Tea, coffee, water, anyone? The one give I get?
Can you just get me a whiskey?
A whiskey? Oh, okay.
Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Má sọ pé àdégún, wọ́n á tún ní òkú. Abẹ́ orí beast of body.
Here we are. Torí tí ẹ mo kàn ṣe fẹ́ rò pé kí nǹkan mú díẹ̀ ní, you know I'm not a fan of whiskey early in the morning. Just take a little. It's too early. So, ọkọ mi.
I'm listening to you.
Àtàwọn ni mo ti ń notice ẹ̀. Nǹkan kan ń bother mind ẹ, like you are kind of disturbed. Kí ló ṣẹlẹ̀?
Babe.
Yes, my love.
Envelope tàlàyé gbé fún mi lánàá. Form for me to be the next senator for Ìtẹ̀síwájú constituency ló wà nù ẹ̀.
Are you for real?
Not only that, with a blank check for campaign.
That's a good one. That's a nice one.
The funniest thing is this.
What's it?
Aláyé mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi.
Kí ni?
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi.
Come on fit, babe. Ah, ah, stop ẹ̀ now. Iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún ẹ. Iṣẹ́ kí ló fẹ́ dàbí nǹkan tọ́wọ́tọ́wọ́ fà ẹ́? Senatorial seat kọ́ ni. Ní ìtẹ̀síwájú constituency, ó wá níṣẹ́ pọ̀. Iṣẹ́ kí ló fẹ́ pọ̀ ju nǹkan tó fẹ́ gbé fún ẹ lọ? Don't just give me that o. Ṣé kò ṣe pé o decline ṣá? Because kò ní funny. Yes, you don't even think of yourself for once, like kó tiẹ̀ kó dájókòó, kó wo ability ẹ, kó wo capability ẹ pé bí báwo ni mo ṣe tó. You are very very smart, but you don't see it. You are just a beast of burden. Yes, torí kò kàn jẹ́ beast of burden yẹn gangan òun nìkan tó ń ṣe é. Ṣé o tiẹ̀ máa wọ pé you just think out of the box now, go now. This is a good offer for us. Wo gbogbo àwọn social amenities tó wà, wo àwọn natural resources tó wà ní ìtẹ̀síwájú constituency tó máa ṣe wá láǹfààní. Òwò gbogbo yẹn oníṣẹ́ pọ̀, ṣé ìyẹn ló máa máa ṣe ni? Ṣé òun tiẹ̀ kó máa mọ ìyá rẹ̀, òun yẹrẹ wò ni? Ṣé òun yẹrẹ ó pọ̀? You are not small. Bí a tó bá mọ̀ kí lè máa rán ẹ létí. Kí ni?
Ní sùúrù, ó gẹ́tẹ̀.
Kí ni mi ò get? Oya, make it make sense to me. Kí ni mi ò get?
Jẹ́jẹ́ sí nǹkan kan.
Mo ń gbọ́ ẹ.
Kan tí mò ń control tẹ̀síwájú ní resources, but wọ́n ta gbé dání jù yẹn lọ. Ṣọ́nà ọmọ yìí wọ́n ṣe trust. Èmi ìwọ Wọ́n lè jẹ wá kílẹ̀ tó mọ́.
Kò sí nǹkan.
So I don't trust anybody.
You don't need to trust anybody.
But I know one thing.
What?
Ọmọládé is more intelligent. Kò school nílùú yìí.
O kò like kó máa piss me off. Like, o kò like kó máa jẹ́ kí inú máa bí mi.
Babe, what happened?
Ọ̀rọ̀ mélòó la ṣe sọ ń sìn náà? Ọ̀rọ̀ wo lásán tó ti lọ ń sọ̀rọ̀ Ọmọládé? Ẹ́ ọ̀rọ̀ wo lásán tó ti ń sọ kí ló kọ Ọmọládé nìkan tá à ń sọ yìí? Ṣé o tẹ̀ tí tó get over baby àbí? O sì ní feelings fún, o sì máa ń rántí, o sì ń miss ẹ̀. Because kí la sọ tó ti pé Mọ́ládé kan smart, o tó ti ń compare ẹ̀ sí Mọ́ládé because she's your girl.
Do you know what? Eh? Politics is a game, you understand?
And you will play it.
You play it?
You play it. Politics is a game, but You don't need to be.
I'm scared. Look at me, look at me, look at me.
Kí ni?
Ìrìnnì o, bíṣọ̀bọ̀. Ayé yìí ò lè, bad people ló pọ̀. Ìwà tí ṣe wá ló máa yẹ yìí dangerous. Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Wọ́n sọ pé àdégún, wọ́n á tún ní ògún. Abẹ́ orí beast of body.
Wọ́n ti fún ẹ ní ticket fún senatorial ticket nínú party yín.
Ṣé fọ́ọ̀mù tí mo ti fill tán? In fact, èmi gan ló ń sọ nínú party báyìí.
Are you serious?
Yeah.
Hey, okay. Well, it's a thing of joy. It's a thing of celebration. But then, I'm just, dúró. Ṣé o ti discuss kíní pẹ̀lú àwọn family ẹ̀, mo mean àwọn ìyàwó ẹ̀? Ṣọ́ gbà ṣọ́ fọwọ́ sí?
Mo kọ́ fi prophet discourage me.
How am I gonna discourage you? Mo kàn ní láti béèrè àwọn nǹkan tó yẹ kí n mọ̀ ni.
I'm happy. Làbákẹ́ ń fò sókè báyìí. In fact, inú ẹ̀ dùn ju tèmi lọ.
Làbákẹ́, kí ni èèyàn bá ṣe tẹ́lẹ̀? Aláfẹ́fẹ́ rí ti nìyẹn. Kí ni ìyẹn máa fò sókè náà? Ìyẹn tó yẹ pé gbogbo ti ẹ̀ ò kárí mi kárí mi ni.
Àméjì fi hàn jọra wa náà ni.
Ìwọ náà mọ̀ pé bird of the same feather ni. I'm talking about ọmọ gidi Alice.
Ah.
Because mo mọ̀ pé orí ìyẹn pé ìyẹn ní làákàyè.
Ọ̀rọ̀ láti gbélé o. But like, ọ̀rọ̀ tó sọ yìí, strategy tí màá fi sọ fún mi tẹ́tí wọn. Because I know one thing, ọjọ́ tí n bá sọ fún kò ní sùn jù.
So you have not even told her?
I don't know how to even face her to tell her. That's the problem.
You see what I'm talking about? So ẹ tó jẹ́ ìyàwó gangan gangan, like ìyàwó gidi tó rí ẹ̀ pé tó ní ọpọlọ, tó mọ bó ṣe lè advice ọkọ, tó mọ bó ṣe lè guide ọkọ, o ò tí ì discuss ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí pẹ̀lú ẹ̀. Wọ́n wá sọ pé you don't know how to put it, you don't even know how to discuss it with her because tó bá gbé kalẹ̀ o mọ̀ pé ó lè má lè sùn. But anyways, whether or not you discuss it with her, it is still a thing of joy and it calls for celebration. So cheers to, I don't know, I'm not a politician. I don't know how you guys do it in your party.
One, more success.
Okay.
For both of us.
Amen.
More victory for us.
Amen.
And lastly, more victory after the election for me. Oh, I'm no more Gbade o, Senator Gbade.
cheers. Honorable.
Wo máa fojú wọn rí nǹkan ní house ẹ̀. President ẹ̀ mo ṣe lọ.
Ó ní ọmọ kan tí ó ti máa ń disturb mi tó lóun fẹ́ meet ẹ. Mo dẹ̀ ti sọ fún pé anytime tó bá wà around mo máa jẹ́ kó mọ̀. Let me call her. Yeah, báwo ni? Yeah, ọ̀rẹ́ mi tí o máa ń sọ yẹn, tó ní pé tó bá ti wà around kí n jẹ́ kó mọ̀, ó ti wà around báyìí. He's here now. Okay. All right. I'll be expecting you.
Me to your
But wait, you trust her? Do you know how we play our games? Mo kò ní farapamọ́ fún ẹ.
Ìyá ọmọ gidi ni náà.
Are you sure?
Tó bá èmi náà lè introduce ọmọ tí mi ò trust sí ẹ.
Má jẹ́ ọlá fàwọ́dà o.
But stop, I don't understand this.
I trust you anyway. You trust her.
Yeah, so Frekumi, this is my friend, Honorable Gbade, soon to be senator. Ó ti máa ń sọ fún mi tipẹ́ pé òun ní interest nínú politics. Èmi dẹ̀lélẹ̀ mi ò kí ń ṣe politician. Mo wá sọ fún mi pé má worry, mo lọ́rẹ̀ẹ́ kan tó yẹ pé politician lòun. Ó wá nípa òun ò ní mind pé introduce òun sí ẹ o. Mo ní okay, tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, anytime tọ́rẹ̀ mi bá ti wà around, mo máa jẹ́ kó mọ̀, mo máa lè introduce yín síra yín. Since tèmi ò kí ń ṣe politician tó o dẹ̀ ní interest nínú politics, okay, I'm gonna introduce you to my politician friend. So Gbadé, this is Fírẹ́pẹ̀mí. Fírẹ́pẹ̀mí, this is Gbadé. Ọlọ́run ò ní máa kóun wà pẹ̀lú ẹ, kóun máa bá ẹ ṣiṣẹ́, kẹ́ lè máa tọ́sọ́nà. Ẹ gbọ́, ẹ ṣàbára yín sọ̀rọ̀.
Azan, ti correct. I'm Senator Gbadé.
Okay, my senator.
Excuse me. Oh, what's your name?
My name is Frederick.
Frederick. Education.
First degree in communication and a second degree in political science.
She's very sound.
Ṣé o mọ o ti involved in any politics at any level before?
With your support and help, sir.
Smartness.
Very well, sir.
Ìjọ ọmọ tó lọ́pọlọ náà, she's intelligent. So kò rẹ̀ ṣe ọmọ tó máa ṣe yàmàyàmà.
Tó bá sọ bẹ́ẹ̀. Torí Mi mọ bó ṣe jẹ́ sí ẹ.
mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà.
Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Well, she's like a sister to me.
Ah.
Ọmọ gidi ni. Ó yẹ kó mọ̀ pé tí ò bá jọmọlúàbí, mi ò ní sọ pé mo fẹ́ introduce ẹ sí ẹ. Because èmi ọ̀rẹ́ ẹ̀ gan yẹ kó mọ̀ pé èèyàn jẹ́jẹ́ ni mí. So èmi tẹ̀lé lé ẹni tí n bá lè associate ara mi pẹ̀lú, you should know that the person is.
Problem. Kí ló ṣe tó kàn ń mérí tó ń mérí o? Jókòó jẹ́.
I'm just happy, sir.
Happy. Ìgbà tó ń fọba jẹ́ nú ẹgbẹ́ gbogbo fún yín òtún àlè irinṣẹ́ kan mọ orí fún yín, ó máa ṣe dáadáa fún yín ọ̀hún, ó dẹ̀ kàwé dáadáa, ọmọ tẹ máa rí lónìí. Yeah. Her name is Awulewa.
Ayé yìí ò lè bad people ló pọ̀, ìwà àti ṣe wa ló máa yẹ yìí dangerous.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Gbadé, kí ló fẹ́ gangan gangan gangan? Kí ló fẹ́ tí mi fún ẹ? Ọjọ́ wo ni mo rójú ẹnu lé ìgbẹ̀yìn? Àwọn ọmọ gan bí àná wọn dẹ̀ mú. Ẹ́ àwọn ọmọ akówó lọ sí boarding school, àti boarding school tó bá wálé fún summer break, wàá mú exam kò ní kó lọ London, òun kò ní kó lọ sí Canada kó lọ fún holiday. Mo sọ pé last born mi kò lè dẹ̀ mú.
Please don't go there. Don't go there. What do you mean? Ṣé o fẹ́ sọ mí di gbẹ̀wò dání sínú ilé ni? Kí kò máa jókòó kí máa ní bí ẹni tó di iṣẹ́ kó wá máa control mi. Sí wọ́n dẹ̀ ló ná ìtọ́jú lọ́wọ́ náà. Kí ni problem ẹ? Kí ló fẹ́? Kí ló fẹ́ gangan? Kí ló fẹ́?
Nǹkan tí mo fẹ́, I want my husband. Gbadé, I want my husband. I want peace. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọjọ́ wo ló ti sùn sínú ilé ìgbẹ̀yìn? Ọjọ́ wo lèmi àti ẹ ti jọ ṣe husband and wife tá ti kọ́dún gbẹ̀yìn? Ọjọ́ wo ni ìwọ àtàwọn ọmọ ẹ ti jọ ṣe fatherly bond gbẹ̀yìn? Ẹ Gbadé, ọjọ́ wo lẹ ti jọ ṣe lẹ́jọ́ ní fatherly bond gbẹ̀yìn? Irọ́ ni, àfi owó, owó ni kí n máa bá sùn, owó ni kí n máa bá jí, owó ni kí n máa so mọ́ lórí bẹ́ẹ̀dì. Àwa wí tó ní pẹ́pẹ́ sí kan. Ò fẹ́ jẹ senator. Gbadé, ìwọ tó ò tí ì jẹ senator.
Hold on, hold on, hold on, hold on. What did you just say now?
Ó ló fẹ́ jẹ senator.
Okay, you want to trash my career, My ambition, my vision into the bin. Ah, mi lè gbà. Let me tell you the truth. Má lọ bẹ̀. Ju ọmọ iye àwọn tó ń du seat tó fún mi. Ọ̀jájá, the only senatorial seat in our constituency. They just dash me on a platter of gold. I should waste the opportunity. No. Let me tell you something. Tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó gbà. I'm not dropping this opportunity. Yeah, you know I love you, but this is important for my career.
Gbadé.
Yeah?
Ṣorí, o ò tí ì jẹ senator tẹ́lẹ̀tẹ́lẹ̀. O lè má wálé fóṣù kan, o lè má wálé fóṣù 2. Tó bá ti wá jẹ senator, á jẹ́ pé ọdún kan, ọdún 2, o ò ní wálé. Kò sí problem o. Ṣorí, I'm not ready to banter with you. I'm not going back and forth. My own is suit yourself.
Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Wọ́n sọ pé
Kò fẹ́ jẹ́ ọ̀gá rárá.
Kò kún abẹ́ orí beast of body. Ìmúníkà kò já gbòòrùn àṣebí. Oníkanfẹ́ wọ́n lè ṣàṣìkò Fọ́ ọ̀la rí nínú wọn, ẹ̀hànà ni wọ́n.
Gbadé, how are you? Jókòó. Kò yà ẹ́ lẹ́nu pé mo ní kó wá bá mi ní bedroom?
Lásàyè dáwáyé.
Èmi náà wọ bẹ́ẹ̀
Abẹ́ orí beast of body.
Àwọn
Ayé yìí ò lè.
ìpàdé kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe ní gbangba. A lè máa sọ̀rọ̀ sitting room now. Káwọn èèyàn tún dé. Wọ́n á tún break ọ̀rọ̀ wa. Ìyẹn ni mo ṣe ní kó yọjú sí mi bí. But meanwhile, ó pẹ́ díẹ̀ o.
Ọ̀rẹ́, ẹ má bínú. Iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́ náà ni mo ń jẹ́ kiri.
All right. Báwo ni situation ọmọ yẹn?
Ó ti wà okay, ó ti jí. In fact, everything went successfully.
Good.
Mọ́ládé ti ní pé kí wọ́n transfer sí ward.
Okay.
So kó lè wà okay. And everything is under control.
That's great. Èmi believe pé by now ó ti yẹ kó láwọn trusted aides tó lè máa fún láwọn tó lè máa delegate iṣẹ́ fún.
Olúwayé, I can vouch for my loyalty to you. Ṣẹ̀rọ ọmọ yẹn, ojú wọn ràn ju tèmi lọ. Mi dẹ̀ fẹ́ mọ́ tó máa mú mi ta lu yín. So, ojúkòrò, ẹ̀yà àgbàlẹ̀ sọ pé kò ń pọ̀ ojúkòrò jẹ.
Àmọ́ let me tell you, sórí díẹ̀díẹ̀ bákan làwa ṣe build ìwọ. Ìwọ náà bẹ̀rẹ̀ sí build wọn. Over time, tó o bá fojú sílẹ̀ dáadáa, wàá máa rí kàńdà, wàá máa yọ àwọn kàńdà yẹn kúrò nínú rẹ̀ sí, wàá fi mọ àwọn tó jẹ́ wípé, ah, bóyá o busy on a particular assignment, wàá tún wò wípé, oh, this other person ó lè ṣiṣẹ́ yìí. Ronú sí dáadáa. Ìyẹn bẹ́ẹ̀, Gbadé, o tí fún mi ní response sí ntàgbélẹ̀ lọ́wọ́.
Olúwayé bàbá, ọmọ orogun mo jẹ́ lọ́wọ́ yín o, bẹ́ẹ̀ kì í bá nínú gbóná mi lè kọ́ ọ. I'm ready to be the next senator, as you said. With your support, I think everything is in control.
That's great. That's great. Wàá dé jẹ́ pé
Ẹyẹ bàbá.
àlàáfíà ara àti fọkànbalẹ̀ ló fi máa jẹ́ senator Ìtẹ̀síwájú constituency.
Ẹyẹ bàbá. Ọ̀rọ̀ ayé bàbá.
Ẹ kò sí problem. Èmi fẹ́ wà all alone here for now. So o lè lọ sísàlẹ̀. Lọ sí tí room sàlẹ̀ kó lè máa bá mi organize things.
Àjànàkú. Bàbá o.
So Gbadé.
Ẹ̀rù mi anywhere. Gbàdé ọdún kan yìí.
Gbadé.
Máa ṣojú yín. Máa tún ṣe anything dábàá ní kí n ṣe, bàbá mi.
I trust you.
Ẹ ṣe bàbá olúwayé.
God bless you.
Abẹ́ orí beast of body. Ayé yìí ò lè. Bad Ló pọ̀ ìwà tí ṣe wá.
Sẹ́nitọ̀, gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún yín pé màá kó àwọn olóṣèlú wọlé, àwọn olóṣèlú lóde yìí o. Tá a bá ń sọ̀rọ̀ ká ṣèlú nílùú yìí, àwọn olóṣèlú lóde yìí o. Làṣìṣì lélẹ̀, ọmọ bíbí inú ti bàbá gangan ni.
Oh, your son. I see.
Atọ́lẹ̀ dọ́lẹ̀ olóṣèlú ni. Wọ́n bí sínú ẹ̀, ó tún kọ́, ó tún mọ̀ ń pẹ́.
Wow.
Ó ti ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ sí.
Wow. Mr. Lasisi, pleased to meet you, sir.
It's a pleasure, sir.
All right.
Woman leader ni àtijọ́ ríra tẹ́lẹ̀. Awẹ́lẹ́wà rẹ o. Tẹ́ bá ń gbọ́ onígègé àrà kò pé méjì.
Okay.
Ó ń kọ yàtì.
Okay.
Bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ òyìn láti gbé ẹgbẹ́ sókè kí wọ́n mọ tó ń lọ ní gbogbo ìgbà. Awẹ́lẹ́wà nìyẹn.
Awẹ́lẹ́wà.
Ó lè fi síbẹ̀, ó lè yọ kúrò.
Wow.
Pẹ̀lú gègé.
Wow.
Ó ju bẹ́ẹ̀ ṣe ń wo ìlọ.
Awelewa is actually a beautiful name for a pretty lady like you.
Yes.
All right. If you don't mind, can you please rise on your
Ah! Ó dáa dé dójú ẹ ni.
Wow. If you don't mind, can you spin?
Ó káre, ó káre, jókòó jọ.
Ẹ sà, ẹ rántí fi kún wípé Awẹ́lẹ́wà rẹwà.
Ó dá bàtẹ lọ́rùn, Awẹ́lẹ́wà ó rẹwà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, you can say that again, sir. Yes, sir.
Àríkúyẹrí lélẹ̀. Àwọn bàbá òṣèlú yẹn lẹ̀. Gbogbo àwọn alágbo ọmọ, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, babaláwo olórìṣà, bàbá àṣàlẹ̀ ní fún wọn.
Ẹ ra sà.
Oògùn dẹ̀ pọ̀. Akígbe lélẹ̀.
Okay.
Akígbe tó bá dọ̀rọ̀ lóyè lóyè, àwọn lọ́balọ́ba, àwọn baálẹ̀. Ẹ wo, ojú bẹ́ẹ̀ ṣe ń wo iná.
Kábíyèsí sá o. Ẹ ra sà.
My honourable, nice to meet you. Ẹ ṣe gan, ẹ kú iṣẹ́ ìlú.
Yes, it's a pleasure, sir. Yes, sir. Yes, sir.
Ẹrù rẹ o.
Yeah.
Àwọn òṣèlú rèé nílùú ilé ni o, wọn ò láfiwé o, wọn ò ní àfiwé.
Baba Sale, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you everyone for coming. Sir, inú mi dùn wípé ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ promise mi wípé ẹ máa kó àwọn ògbóǹtarìgì òṣèlú wá, ẹ dẹ̀ kó wọn wá. Ṣé inú mi á tún wá dùn dáadáa sí tá bá lè máa continue bá ṣe ń ṣe yìí. A ti bẹ̀rẹ̀ nìyẹn, a step at a time, tá bá lè máa continue báyìí.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Ó sì máa ó máa ríran wò ó. Kò yá o, ó sì máa ríran wò ó.
Kò yá o.
Ó ti yé bó ti yọ lọ́wọ́ yìí.
To be frank with us all, I'm very happy.
Inú mi dùn.
LLPC.
For the masses.
LLPC.
For the masses.
LLPC.
For the masses.
Thank you so much.
Sẹ́nitọ̀ wa lélẹ̀ lógun Ọlọ́run. Ó ti ṣe é ṣe. Ẹ ti sọ bẹ́ẹ̀.
Ó ti dé bẹ́ẹ̀.
Thank you so much, sir.
Kí lẹ́yìn ìyá ti wí?
Yóò tiẹ̀ dìbò. Ó ti wọlé.
Ẹ bá dìbò ní o.
Okay, so I want everyone to make yourselves comfortable. Ẹ bèrè fún anything tẹ́ bá fẹ́ and all. And tẹ́ bá dẹ̀ no, ẹ tí jẹ jíjẹ mímu nìkan lẹ ṣe mú. And tẹ́ bá fi pé ó fẹ́ rẹra díẹ̀ pé ẹ lè kọlù lé pẹ́ wálé o.
Olúwayé, ṣé nǹkan tẹ́ ṣe ìdàṣà? Nǹkan tẹ́ ṣe yóò dáa, kó dáa.
Dùnà, kí ló ń ṣe wọlé di ọgọdọ? Ẹ́ ṣé nǹkan kan wà tó ń bí ẹnu ni?
Ìrẹ́jẹ lélẹ̀, ẹ̀dẹ̀ ń rẹ́ mi jẹ. Ẹ̀dẹ̀ ń rẹ́ mi jẹ. Ṣé torí pé ẹ ti rí mi lóbìnrin àbí? Ẹ fẹ́ kí n sọ nǹkan kan kí n ṣáà máa wò.
Àpè ẹ, ò gbé, kò jọ bí ẹ̀bẹ̀ náà ló fi pè padà. Kí ló ń ṣe ẹ gangan? Kí ló ń rí lè ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ jèrè tèmi pé mo ti wà pẹ̀lú yín láti bí ọjọ́ bíi mélòó kan? Kí ló fẹ́ jèrè tèmi?
Lè rí ẹ dùnà, kí ni nǹkan tó mean gangan báyìí? Kí lè rí ẹ kò yé mi.
Ládùn gbogbo nǹkan tẹ́ ti fi mí ṣe, kò sígbà tẹ́ pè mí báyìí tí mi ò jẹ́ yín, kò sára tẹ́ ti fi mí dà, kò sí style tẹ́ pè mí dé. Ẹ ti rò pé ìyàwó ilé èèyàn kan ni mí, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe mí bó ṣe wù yín. Ẹ wá ṣe gbogbo yẹn tán, nǹkan tó wá yẹ kó tọ́ sí mi wá lọ fẹ́ lómi. Kò dáa o, kò dáa o, ẹ ṣàbẹ̀rù Ọlọ́run, kò tẹ́mi máa sọ nìyẹn.
Làbákẹ́, ó tẹ̀ tí asáré gbàgbé nìyẹn. Ẹ níwọ̀n tó jẹ́ pé àìpẹ́ yìí ni mo promise ọkọ ẹ ní senatorial seat of Ìtẹ̀síwájú. And that's a very good reward for you and your husband. Kí ló tún fẹ́?
Ah, ah. Ok, tẹ́ bá tẹ̀ wá fún ọkọ mi ní ipò senator, èmi ń kọ́, èmi tí mo jẹ́ ọmọ yín kọ́? Ah, kémi máa dorí olórí káwòdì gbé tèmi lọ, àbí ṣé máa dúró tún tẹ́ ti fi mí pa? Kò sí style tẹ́ ti gbé mi ṣe, mo dẹ̀ ń fún yín back to back. Ẹ tiẹ̀ wá rò pé nǹkan kan tọ́ sí mi, àbí èmi nìkan ni machinery tẹkọ̀ lè máa fi gbádùn, àbí? Kò sí wàhálà, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn, mi ní sọ nǹkan kan.
Làbákẹ́, èmi rò wípé ok, dọ́nà, kí ni nǹkan tó fẹ́ gangan?
Mo ṣáà mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Màá bá yín sọ̀rọ̀ later.
My senator.
Yes, sir.
The speaker.
Yes, sir.
You are both welcome.
Thank you, sir. Yes, sir.
Èmi àti Gbádé àti ọmọ mi Mọ́ládé, a fẹ́ bẹ̀rẹ̀ discussion kan ni wọ́n lẹ́ ń béèrè mi. So àwa tí ẹ fẹ́ ní òkè káwọn máa lọ sókè. Ẹ̀ mo ní kàn jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ẹ bá wá nù. Ṣé nǹkan tí àwọn méjèèjì lè gbọ́ sí ni àbí báwo?
Sir, tẹ́yin ò bá mind, ẹ mọ̀, if you're comfortable with it, why not? Because Gbadé is at least is one of us. Tẹ́ bá mind.
Ẹ̀yin lẹ mọ̀ tí ẹ̀ ń gbé bọ̀. Ẹ̀yin lẹ mọ̀ tí etí kẹta tó lè gbọ́ tàbí tí ẹ̀ kò gbọ́. So if their presence will not be any issue, so let's go. Let's go ahead.
No, no problem, sir.
It's okay.
No problem, sir. Wọ́n rúgbó bọ̀. Bẹ́ẹ̀ni, there is a situation on ground now, sir. Tí a bá dé tackle situation yẹn, ó máa tabára lé tabára oko ni o. Bẹ́ẹ̀ni, sir.
Sir, ṣé rí bá a ṣe gbọ́ ọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ la ṣe ń sáré bọ̀ wá báyìí, because this can be considered as life and death and worst.
Ẹ̀ta gbalagbà lẹ́yìn méjèèjì. Mo dẹ̀ hold ẹ̀yin méjèèjì in the high esteem. Ẹ kàn perambulate. Ẹ kìíní kan. What exactly is the problem?
Rótìmí ni problem wa, sir.
Who is Rotimi?
Rótìmí Fàṣànà, journalist kékeré kan ni. Then ó ní problem kan, politicians ló máa ń target, negative ló máa ń wà. So ìyẹn ẹ kó bọ́dà yín, ẹjọ́ ẹ kọ́ lọ́jọ́ kókè lọ sí, kò sí problem lórí ẹ̀.
Yes, Dad. So right. Ṣé Rotimi yẹn is just a barking dog.
Really?
I mean, he does that since his days as campus journalist. He does that a lot.
You know him too well too?
Yes, Daddy.
Wow. Okay. Tó bá jẹ́ pé that is what is getting you both worried, Gbadé, kí ni nǹkan tá a fẹ́ ṣe?
Iṣẹ́ ti lọ fà lórí ẹ̀ because èmi náà ti ń gbọ́ fínfín àwọn tó wà lórí ẹ̀, àwọn boys mi wọ́n lé 10.
Really?
Seriously.
Ẹ so Gbadé, nǹkan tó ń try láti sọ́nsìn ni pé wọ́n ti gbọ́ case Rótìmí káwa tiẹ̀ tó gbọ́ rárá.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sólú ayé tí kò ní affect àwa? Tó bá dé ti affect àwa, there is no Gbadé in the street again. Àwa la wà ní street, so a dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe.
What do we do? Like, what do we do?
What do you do?
Yes.
Go and sleep with your two eyes closed.
Ah.
The case is already settled.
Ah.
Ẹ ṣé o rí pé mi ò dààmú ara mi lé lórí láti explain further? Ó ti sọ fún yín, ó ti preempt problem yìí, ó ti ń try láti solve it.
So kí wàá ní tí ẹ ti gbé problem wá, òun ti gbé kúrò lọ́wọ́, yóò ti gbé o. Oh, so I mean, wọ́n dẹ̀ ti sọ ń pa bọ̀bọ́ yìí pé wọ́n ìpàkọ́ onípàkọ́ lòun máa ń ṣọ́ káàkiri. Àyà sọ bó ṣe rí nìyẹn. So gbogbo ohun tá a bá bọ̀rọ̀ a máa ṣe láàrin mi pẹ̀lú Gbádé ni. When we get to the bridge, we know how to cross it. Well, that's just it.
Hello? Okay, jẹ́ kí n sáré check ẹ̀. Ṣó ti gbọ́? All right, ó ṣe.
Kí ló ń ṣe?
Ah, ìyàwó mi ò ti dé bíbá.
Kí ló ń ṣe? Mo ti gbóúnjẹ sórí dining láti how many hours nísìnyí, bó ṣe máa ń ṣe nìyẹn, ò ní jẹ. Ṣó dìgbà tó ń jẹ yẹn bá tutù kó tó jẹ ni?
Ọmọ nǹkan, mo ń ṣe ìwádìí kan, so mo ò ní pẹ́ ṣe tán.
Mo mọ nǹkan tó ń ṣe.
Ah, kí ló mọ̀ tí mò ń ṣe?
O fẹ́ tú àṣírí speaker kónkówó jẹ. O ò dẹ̀ fẹ́ kó wọlé fún next governor election. Èwo ni tiẹ̀?
Ìyàwó mi, kò rí bẹ́ẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, òun jẹ́ kí n máa feel bẹ́ẹ̀ pé mò ń lara speaker ni. Mi ò dẹ̀ lára speaker. Nǹkan tí mò ń ṣe yìí, mo rí pé nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ ni fún orílẹ̀-èdè wa àti pàápàá ọjọ́ ọ̀la àwọn ọmọ wa.
Kí ló tọ́, kí ló yẹ? Ṣó fẹ́ sọ mí dopò ni? Àwọn ẹni tó ń bá ta, wọ́n ju ẹ lọ.
Òótọ́ lọ̀rọ̀ tó sọ. That's why I'm always trading with care. Like, mo ń try láti make sure pé gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń fọpọlọ ṣe so that ìjàmbá ò ní dé bá wọ, kò ní dé bá àwọn ọmọ mi.
Rótìmí, nǹkan tó fẹ́ ra wọlé yìí, àtàrí àjànàkú ni, kò ń ṣẹ̀rọ ọmọdé.
Ṣé o mọ̀ pé if you don't try, we won't give the future a chance.
You are endangering our lives.
Ẹ̀rù ń bà mí.
Rótèmi.
Àyà mi ń já. Báwo lọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe máa rí?
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ó ń endanger life mi àtàwọn ọmọ. Ṣó fẹ́ sọ mí dopò ni?
O ò lè dopó. Ọlọ́run dẹ̀ ní sọ ẹ́ dopó.
Pẹ̀lú gbogbo activist tó ń ṣe, wo bí tá à ń gbé. School pọ́kú lowó ẹ̀ làwọn ọmọ wa ń lọ.
Ṣó mọ̀ pé tí a bá gbìyànjú, tèmi ń sá fún, tí wọ́n ń sá fún, tí ìyẹn ń sá fún, gbogbo ẹ̀ máa di yánpọnyánrin ni. Somebody have to try. That's what I'm doing. I need to take a giant step. Nǹkan tí mo ń ṣe gangan nìyẹn bye bye.
Kí ni problem ẹ̀? Ṣó fẹ́ pa mí ni? Sọ fún mi, I'm talking to you. Look at me. You know I love you.
I know, and I love you too.
I know you are the smartest, caring husband. Yóò táwọn ọmọ jọ nítorí Ọlọ́run, ṣàánú mi.
Ṣé mo kí gbogbo nǹkan tí mò ń ṣe yìí náà, mò ń fi tàn ọmọ sí. Eléyìí tí mò ń ṣe yìí, nítorí àwọn ọmọ wa ni àti àwọn ọmọ generation to come. Someone have to start it. Mo ti gbé step. Ó mọ wọn ní pé the journey of 1,000 miles start with a step. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Ṣé o mọ nǹkan tí mo rò?
Kí ló ń rò?
Let's leave. Let's relocate.
Lọ síbò? O mọ bí relocation ṣe máa rí ni.
For our safety.
Ó má dàbí ọmọ àlè tó sá kúrò lé bàbá ẹ̀ ní now. This is my country. I'm staying here.
Jọ, ṣé wọ́n rí bí ẹ mọ́ orílẹ̀-èdè yìí ni? Must we stay here? Let's relocate. Let's leave. Jọ, nítorí Ọlọ́run.
I'm sorry. I can't.
Mọ̀jà mọ̀sálà máa kíkanjú.
Akínyẹn gangan lèmi. Mo máa dúró, mo máa fẹ́ sógun ọ̀hún.
Òkú ní gbọ́ tèmi.
Mo níbi tí mo lọ.
Wò mí, tí kò bá ṣe mí, tó bá ṣàwọn ọmọ mi, mo ò ní dáríjì ẹ̀.
So, transplant and solution báyìí?
Yes, uncle, because mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe náà. Wọ́n dẹ̀ sọ fún mi pé mo gbọ́dọ̀ ṣe transplant yẹn as soon as possible. Ìjáfara yẹn dẹ̀ léwu. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí because mo ti náwó náwó, but I still on still mo ready láti ná again. Ẹ jọ̀wọ́, uncle, ṣe mọ nǹkan tí mo lè ṣe? Ọmọ mi ò gbọ́dọ̀ kú o.
Solution máa wà. Nǹkan tí mò ń rò ni pé ó ní ọ̀rẹ́ mi kan, daddy ẹ̀, tí Máa ń wá mí sí àwọn nǹkan báyìí. So mo wish pé ó yẹ kó lè help wa.
Uncle, I will be very very happy o. Ọlọ́run ṣeun. Uncle, any amount tó bá fẹ́ gbà, mo ready láti spend it. Anything tó bá máa gbà. Even though kó ṣe kí n ta nǹkan ní mi torí ọmọ mi, ọmọ mi gbọ́dọ̀ wà òkè, ọmọ mi là ń sọ ń pa ẹ̀ náà. Uncle, mo ready láti san.
The cost is on high side and a ní láti sure bí a ṣe fẹ́ ṣe.
I don't care whether it's high or not. My own is make ọmọ mi wà okay. I'm ready to do and undo because of my daughter.
Ẹ má worry. Ibi tí a bá bá já sí, Ọlọ́run á máa fún wa ṣe.
Uncle, I want my daughter to be okay at all costs. Èyíkéyìí tó bá máa jẹun kú, a ti ṣetán láti ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́ kú, please.
Sorry, my dear. Màá fún ẹ ní next option tí bá ti decide láti bá wọn sọ̀rọ̀.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi bá wọn sọ̀rọ̀ because ẹ ṣáà rí bí baby mi ṣe ń sunkún báyìí.
Number one ti wà, irúmọlẹ̀ ti wà, a ti ń pẹ́ lórí mi, èsìkéṣì ti ń bá wa ń bẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Because ká tó rí bí oṣù mélòó sí i báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ election. Election máa bẹ̀rẹ̀, adẹ̀ tí ní plan B. Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, bàbá? Tá bá pẹ́ lórí mi, èsìkéṣì á bá wa ń bẹ̀. Ó yẹ ká ti wà ní government house, ó yẹ ká ti ká jẹ́mu la, ká ti máa wà fákìá. Bàbá, ó pẹ́ ń dọ́ṣẹ̀. Tá bá pẹ́ lórí mi, èsìkéṣì á bá wa ń bẹ̀. Bàbá, kí ló fẹ́ ṣẹlẹ̀, bàbá? What next? We are in control. Kí ló fẹ́ ṣẹlẹ̀, bàbá?
Bàbá mi, ẹ̀yin láláàánú ti wà. Bó ṣe wà lápò tí yẹn, ẹ jẹ́ kó máa kán sápò tiwa, bàbá.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹni sọ̀rọ̀, à ń ṣiṣẹ́ lé lórí. Ẹ má worry, ẹ má bẹ́ jù. Very soon I will get back to you guys.
Ah, babalágo mélòó? Ó ti ń pẹ́, ó ti ń dọ̀ṣẹ́. Tá bá pẹ́ lórí mi, ṣe máa bá wa ń bẹ̀. Bàbá ti ń pẹ́ lórí ẹ̀. Láago mélòó ló fẹ́ ṣẹlẹ̀?
Aláyé bọ́ọ̀lù ẹ̀bẹ̀ wò lè calm down. Kí ló ṣẹlẹ̀ gangan? Tó fẹ́ máa dẹ́jà aláyé ni, ó lè farabalẹ̀. Ẹ́.
Mo ti sọ fún yín pé we are working on it. Tó bá tó time, gbogbo wa will get involved. Ẹ má jẹ́ káyà yín já. We are still in control.
Perfect.
We are still in government.
Always in government.
Yeah. Ah, Nancy.
Alai.
That reminds me. Iṣẹ́ wèrè reporter yẹn tí mo gbé fún yín nǹkan. How far? Báwo ni?
Àṣìwà lórí ẹ̀, bàbá.
Bàbá.
Wọ́n ló dilé mú, kí ni problem ẹ̀?
Bàbá, kékeré nìyẹn. Ṣe rí ìyàwó máa ẹ̀? Mo ti mọ bó ṣe ń sùn, mo ti mọ bó ṣe ń jí, mo ti mọ bó ṣe ń lọ, mo ti mọ bó ṣe ń bọ̀. Gbogbo tó ń wọ̀ sí mo mọ̀. Gbogbo details ẹ̀ pátá wọ̀ mi ló wà, bàbá, ẹ̀ fọkàn balẹ̀. Ó wà lọ́wọ́ mi.
Ó ṣe relieve me, that's a good news. Good. But a ní issue kékeré kan.
Níbo ni bàbá?
Ó dẹ̀ mú ó ń fi mi díẹ̀ díẹ̀. But ẹ má worry, mi ti fẹ́ involve yín. Àmì ti fẹ́ involve yín. Ẹ̀yin bí kẹ́ da gbogbo ẹ̀rú ni. But I want to be logical with it.
Okay.
Àwọn kan fẹ́ máa double cross ọjà wa ni, but ẹ má worry.
Níbo?
Ní sùúrù.
Ta ló jẹ́ ọ̀dà pé
Mo ní mo ti fẹ́ máa involve yín. Ẹ ní sùúrù. When we get there, we cross it. Báwo ni ọjà tí mo ní kẹ́ máa pín, báwo everything?
Bàbá wà intact. Ọlọ́run lọ́wọ́ kan.
We are still in control.
Always in control, bàbá.
We are government.
Wọ́n fi ya ìṣèré. Bọ́ọ̀lù mẹ́rin ẹ̀. Ayé nínú mọ̀lẹ́ jẹ́ kú. Kò ní bàjẹ́. Ọba wọn àti wa. Ó yá.
Ẹ ṣe fàájì tí ó bá tó ẹja rà mí.
Wọ́n ní ká mú tọ̀ lálẹ́.
Ó wà lẹ̀.
Pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ bábíṣ.
Ẹ wo, ẹ má bínú, fẹ́ àtẹ̀sí kan, ẹ má ṣe.
Kò sí wèrè, bàbá, ilé la wà. Bàbá, ẹ ṣe mọ́ lọ. Ilé la wà. Ó yá, kí ló fẹ́ ṣẹlẹ̀? I'm now in control. Ọ̀gá Adéwà jókòó báyìí. Ah, ṣé o mental? Ṣé o ní manama ní kí ló ṣe yẹ?
Ọ̀rẹ́, báwo ni preparation?
Yeah. A step at a time. You know, we've been going slow and steady. You know, like they say, politics is a dirty game. And wọ́n dẹ̀ tún ṣe máa ń sọ Yorùbá náà, wọ́n ní ẹni bá máa mọ̀bọ̀, A ṣe bí ọ̀bọ.
A ṣe bí ọ̀bọ.
So we've got to go dirty, you know, at first. So tọ́wọ́ tàwa náà bá wá tẹ ìkú idà tán, eh?
A ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tún ìlú yìí ṣe. Ó ti yẹ. We are the change our people need.
That's the spirit.
Right.
Yes, that's the spirit. Oh my God.
Yeah. So báwo ni, ibo ló bá investigation dé? Investigation tó ń ṣe yìí, it is very important to me. Òun ni mo fẹ́ lò gẹ́gẹ́ bí last joker. Because tó bá fi lè gbá wọn mú lọ́rùn ọwọ́, tọ́ra ayé bọ̀ báyìí, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́, wọ́n máa dọ̀pálẹ̀ ni.
Yes.
So please take it very seriously.
I know. Bó dẹ̀ ṣe wò yẹn, mo ń ṣiṣẹ́ bí aago ni. Working around the clock.
Right.
Yeah. And we are this close. Any moment from now, màá send report yẹn sí ẹ, wàá rí nǹkan tó wà níbẹ̀.
I'll be happy.
Yeah.
And I'm seriously looking forward to that. And talking about the party, LLPC, can I trust them?
Olóṣèlú ò ṣe ń gbára lé. But àwọn ní stronger opposition tó wà nílẹ̀. And the only issue tó ní ni pé wọn ò rówó ná. Now that you have the capability and being the funding partner, you know, the game is in, it is yours already. The victory is yours.
Amen.
And with this, we'll nail them down.
Amen.
Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́, ṣorí tí nǹkan kan bá ṣe mí lórí investigation tá à ń ṣe yìí, àwọn ọmọ mi àti ìyàwó mi wọ́n dọ̀wọ́ ẹ̀. Help me take good care of them, please.
Rotimi, relax. Nothing is gonna happen to your family, okay? Nothing is gonna happen to you.
I pray so.
Ìwọ ló máa tọ́jú family ẹ̀ fúnra rẹ̀, okay? See, gbogbo nǹkan tó ti ń ṣe, you know, you've been doing them on the ground. Lásán kọ́ ni mo sọ fún ẹ pé gbogbo moves ẹ, gbogbo planning ẹ and all that, kò jẹ́ kó wà on low key. Yeah, àbí wọ́n ti sọ anything for anybody ni?
Láyé, kò possible.
Ẹhẹ́n, nǹkan táwọn èèyàn bá mọ̀ ẹ́, wọn lè attack ẹ. Okay? And ìwọ nìkan kọ́ lẹ̀rù ń bà, ẹ̀rù ń bè mí náà. But a lè jẹ́ kí ìyẹn define wa, a lè gbé sójú. Because táwọn tá à ń bá tá a bá ti rí pé ẹ̀rù ń bà wá, wọ́n á ti wò pé, oh, àwọn eléyìí wọ́n ti wà defeated already, wọ́n ti accept defeat and all that. So that's why ta ṣe gbọ́dọ̀ ṣanko akin. Right.
Ìyẹn ni pé ọmọ akin ò gbọ́dọ̀ ṣojo.
Right. We can't afford to back out now. We're in this already and we must see it through.
Yeah.
Right. Báwo ni madam àtàwọn ọmọ ńkọ́?
Madam wà jàre, kò pẹ́ tó pè mí, but ó ní tóun bá ti fẹ́ kúrò níbi iṣẹ́ òun á pè mí kó tó lọ mọ́ wọn mọ́.
Oh, okay. Rotemania.
Hey,
Lórí bó ṣe yọ, mo like appearance.
Oh, thank you.
Pàdé mi wàá ṣeré gallant.
Thank you.
But bàtà yìí mo rí i pé ó ti fẹ́ máa di lemọ́lemọ́. Ṣé you get?
But you know.
No, má worry, má sọ̀rọ̀ jù. I understand you. Màá ṣe nǹkan kan sí ẹ. O ṣe shopping, get different, yeah, types of footwears.
Thank you so much. O ṣé,
Àtàṣọ. You are welcome, pàdé mi.
All right.
You are welcome. Kí ni nǹkan fún ẹ, man?
Usual mi.
Ẹ sà, kò síbi tí mo fẹ́ sá sí mọ́, nítorí ẹ̀ ní fi ń pé kí n wá bá yín sà.
No, irọ́ ló pa. Ọlọ́run wà lókè tó ń gbọ́ wa. Ọ̀dọ̀ Ọlọ́run nìkan lèèyàn lè sá sí. So ibi tó lè sá sí wà, má sọ pé kò síbi tó fẹ́ sá sí. Èmi ò dẹ̀ kì í ṣe Ọlọ́run tàbí òrìṣà, ìránṣẹ́ Ọlọ́run lásán ni mí. Ẹ jókòó.
Ẹ jẹ́ ká wà báyìí.
Ẹ jókòó.
Ìsá.
Èmi ni wọ́n pè yín fún lórí ọ̀rọ̀ ọmọ mi tó nídìí liver transplant, sir.
Oh, okay. Ọlọ́run á jẹ́ kó ṣe ṣe. Now, ọ̀rọ̀ tó wà ń bẹ̀ pọ̀ pọ̀ rárá, ọwọ́ yín ló wà.
Kò sí iyekíye tí mi ò lè ná tó bá ti jọ́rọ̀ ọmọ mi. Ọ̀rọ̀ ọmọ là ń sọ ń pa èyí. Ẹ jọ, iyekíye.
It's okay. Ṣé ẹ mọ̀ pé mi ò kì í ṣe doctor? Mi ò dẹ̀ ní hospital ara mi.
Bẹ́ẹ̀ ni sir.
Àárín wa yìí lọ̀rọ̀ yìí gbọ́dọ̀ wà. Tó bá ti jáde síta kò lè ṣeéṣe mọ́. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Mo gbà bẹ́ẹ̀.
Ẹ tó bá tẹ bá ti gbà bẹ́ẹ̀, ẹ má wọrí, á ṣeéṣe.
Àmín. Iyekíye, mo ready láti san iyekíye.
Mo ti gbọ́ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́, ẹ má ẹ̀kọ́ ọmọ mi kù. Mi ò mọ ẹ̀ tí bá máa tọ́jú mi lọ́wọ́ lórí ọmọ mi. Ẹ jọ̀ọ́.
It's okay. So ẹ jókòó, mo ti gbọ́ yín.
Ẹ jókòó, mo ti gbọ́ yín.
Ẹ ṣé sà.
A ṣe ṣe lágbára Ọlọ́run.
What?
Mọ́ládé.
Kí ni yẹn, kí ló ń pẹ́ lẹ́rìn? Why you smiling?
But mo rò pé by now kò yẹ kó sí nílùú ìmọ̀. Yẹ kó ti lọ sí UK now.
I'm actually leaving into this time. But then I should be back before the primary election. Yes. What?
Ọmọ ẹkùn. Ọmọ tẹ́yà bá bí.
Ẹyẹ ló jẹ́.
But ká má parọ́.
Okay.
Kí ló kún ẹ̀ pẹ̀lú primary election?
Baby, wọ́n máa wọ́n tiẹ̀.
But Mọ́ládé.
Yeah.
Èmi kàn wò pé, don't you think we need to take a break?
Did you just say a break?
Yeah.
Ah, God! Baby, I love you! Oh my God! Okay, you know what? Hmm? Bills on me. Where do we go? Níbo ni ká lọ bọ̀ kò ṣe pa máa débẹ̀ wá máa form busy fún mi o. Ẹ babe.
Mọ́ládé.
What?
O get nǹkan tí mo sọ.
Má change mind ẹ now.
Ní sùúrù. Nǹkan tí mo sọ fún ẹ ní pé ṣé o fi pé gbogbo nǹkan tá à ń ṣe is telling on us.
What is telling on us?
We need to take a break from all this ruggedity of the thing we're doing.
What are you saying? Please, make it clear to me. I'm not getting you.
Wọléwọ̀de tá à ń ṣe. Don't you think we need to take a break?
Bade.
I'm married.
Okay.
And you're also married.
Mm-hmm.
So I think we need just to give the courts.
We're not just making this decision. It doesn't always work. More like a round circle. Hey, ọmọ kó tá bá ti sọ pé a fẹ́ mọ́, a fẹ́ ríra wa mọ́, bí màá tẹ́ bá ti ríra wa, the connection comes back and then we move on again.
Mọ́ládé, we can try harder, baby. I'm not trying to hurt you.
Then what are you doing?
No, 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 ní sùúrù. For me, vibrate.
Ojo.
Ní sùúrù now. Guess what?
What?
Bẹ́ẹ̀ ló gbé mi.
Ọ̀gá tiẹ̀, ó yá gbé.
Ó wà lára ẹ̀. Ó dà pé àjọ̀dún ni bàbá ẹ̀ gan. Babaláyé, àmọ́ àlóyà 100%. Yes. Oh, urgent. Okay. Ẹ kàn fún mi ní 15 minutes, màá dọ́dọ̀ yín. Oh. Okay. No problem, sir. Màá pè, màá jíṣẹ́ fún. No problem. Àṣẹ. Thank you, Tuale, baba. Ló tó fi pa fóònù ẹ̀.
Whose phone? My phone?
Ẹ dáadáa náà wọ̀n rí ẹ pé náà.
This is my phone.
Àánú wọ̀n rí ẹ reach now.
Dad mi sọ bẹ́ẹ̀.
Yeah.
Pé àwọn ò lè reach me.
Huh? Ó má wọrí, má wọrí, já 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 lọ bá wọn. Mo mọ̀ pé mi fọwọ́n ṣeré, já lọ bá wọn, já lọ bá wọn.
Gbàdé.
Má wọrí, jẹ́ lọ, a máa yọ ọmọ sínú ìta.
Yes, Bade and Mọ́ládé. Tí mo pè yín fún kò pọ̀ rárá. Àwọn couple tẹ̀rí, ọmọ wọn ní liver problem. Wọ́n dẹ̀ láti ṣe transplant fún. It's very, very urgent. Wọ́n á wò pé okay, ẹ jẹ́ ṣàánú àbí kí la wà lé ayé fún. So Gbadé, trust you. So get me a liver today. And I want it on or before 10 p.m.
No problem.
Jẹ́ kí àwọn méjèèjì, jẹ́ kí wọ́n tẹ̀lé kẹ́ lọ ṣiṣẹ́ yẹn fún mi.
There is no need láti mú wọn dání. My boys are capable, so I'm ashamed.
Wow. It's okay. And Mọ́ládé, immediately tí wọ́n bá ti mú liver yìí dé, as the medical doctor, You take over from there.
No, Dad. We spoke about this already. I'm not him. Mi ṣe.
Molade, I understand you. Hmm? You see, ojú ló lójúṣe. Kí la wà ní ayé fún? Let's do this for the last time, eh? After this, we can stop it. Oh, no problem. And mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ ní san ₦1.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
I will take charge.
Ẹ ṣé sà.
All expenses.
Ah, Ẹ ṣé sà.
Ṣé gbọ́?
Mo ti ní ọmọ bọ́lá ló pàdé sá.
Ọmọ mi lòun medical doctor ni.
Ọmọ pàdé.
Ó ti ṣe ẹjọ́.
Bouncing.
Number one. Alẹ́.
Queen of girls.
Boss.
J-boy.
100.
Are we still in government?
Perfectly.
Are we in control?
Active.
Ọkọ̀ mi balẹ̀ bẹ́ẹ̀. Báwo wá níṣẹ́ tí mo gbé fún yín?
Bàbá kò sí gbẹ̀ngbẹ̀ àti ráwọn ọmọ kan. Àwọn àmọ́ ètò máa wọ́ọ̀kì inú ẹ̀.
Àti ráwọn ọmọ kan. Bíi mélòó lẹ rí?
Bébì, bá mi control wọn kò béèrè bí mélòó ló wà lẹ̀.
Hello, Alpha. Mélòó ló ti wà nílẹ̀ báyìí? Okay. Alright. Wọ́n sọ pé 10.
Bàbá, wọ́n ní 10 ló wà lẹ̀.
Torí wọn Yorùbá burú nínú 10 ìkan á bá ṣiṣẹ́. I'm so sure of that. Níbo lẹ kó wọn sí?
Warehouse náà wà bá wọn débẹ̀.
Warehouse.
Warehouse náà wà.
Bọ́sẹ̀ ṣí èrè ni. Mo ti máa ti jókòó pẹ̀lú yẹn, má máa fin mi pa ń bí. Àdẹ̀ǹpẹ̀ dẹ̀ ń fi ẹ̀dẹ̀ ń fi mi ẹ̀dẹ̀ ń fi mi. Ẹ pa mọ́ yín kí níjàre.
Àbí jèbúrẹ́. Number one.
Bá sì ń bọ̀ lọ́mọ ẹ wà.
Warehouse náà wà bá.
Ẹ já lọ wọ wọn.
Wọn débẹ̀.
Ẹ̀rẹ̀ gbogbo tẹ̀lé mi lẹ́yìn. Ó ṣí eré ni.
Number one.
Ìlú mọ́lẹ̀.
Àwọn kan ló lànà, ṣọ́ra wọn tó lànà, súnmọ́ wọn ò wọn báwo ló ṣe rí torí kómìdé kómi ò.
Adélẹ́yìn.
Yes, sir.
Bí tí mo máa ń sọ gbogbo ìgbà tá a bá ríra, òṣèlú ìlú wa yìí ó máa ná owó lẹ́yìn owó owó tún ni. Àwọn tá a máa fajú wọn mọ́ra, àwọn tá a máa bá ṣọ̀rẹ́, àwọn tá a máa jẹ́, ó máa ná owó gan o. Lóòótọ́ yìí tó wà ń díẹ̀ ó pọ̀ ju owó lọ, ṣùgbọ́n owó la kọ́ máa fi ṣe ìnáwó tó pọ̀.
Òótọ́ ni bàbá Sàlẹ̀ sọ, ẹ máa ná owó. Tẹ́rọ òṣèlú yìí, òṣèlú àwara wa ni, kò kí wá sowó nìkan o, ẹ ní láti fọmọlúàbí ṣe é.
Ó yé mi sir, ẹ ṣé gan. Ẹ bàbá Sàlẹ̀, gbogbo àlàyé yín pátá ló yé mi, and èmi náà dẹ̀ ti ṣètò sílẹ̀ because mo ṣe homework mi and I came prepared. Tó bá jẹ́ towó ni, kò sí problem. Tó bá jẹ́ tipò ni, ipò náà wà. Tó bá jẹ́ ti influence and affluence, kò sí problem. So gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ yìí, I'm assuring you that there will be no cause for alarm.
Tó bá ná owó tán, bó ṣe wulẹ̀ kó pọ̀ tó, iyì tó wà ń di òṣèlú ó jowó bẹ̀ lọ.
Right.
Bẹ́ẹ̀ ni náà. Ó ti dà báyìí.
Yes sir. Ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá Sàlẹ̀, mo mọ̀ pé ẹ̀yin náà máa nídìí owó láti fi sort one or two things.
Yes.
Yeah. So tó bá di alẹ́ yìí, mo máa ṣe nǹkan kan sí account yẹn. And you, women leader, mo mọ̀ pé ìkáwọ́ yín ni gbogbo àwọn obìnrin constituency yìí àti LLPC generally, ìkáwọ́ yín ni wọ́n wà. So you should also expect a credit alert tonight. Yes, sir.
Iṣẹ́ ti di ṣíṣe.
Yeah. And àwa dẹ̀rẹ̀, àwa ò wá láti wá jẹ̀lú, àwa ṣèlú ni. Because we are the change our people need. And sir, ma, ìgbà ọ̀tún dẹ̀ ti dé báyìí. Ìgbà ọ̀tún dé, sir. Yes, sir.
Ìgbà ọ̀tún dé.
Gbadé! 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 Gbadé!
Ọmọ fún ọkọ company mi gbé hard drug. Ṣé kò sọ fún mi orúkọ company mi ṣe nìyẹn? Ṣé kò tó sọ fún mi nìyẹn? Ó sọ fún mi, ó sọ pé ó fẹ́ fi orúkọ company mi ship charcoal lọ sí outside Nigeria, and the next thing, ó bẹ̀rẹ̀ sí fi ń gbé hard drug. What is the meaning of that?
Ṣé pariwo lé mi?
Mi ò lè pariwo mọ́ ẹni. Kí ló bá ṣe? O fẹ́ hit me? You want to hit me? You want to hit me? Let's hit me now.
Lè kó mú bí ó sì bá wá ṣàǹstóògù lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbé. Gbàdé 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 kúrò gbàdé ń bọ̀. Gbàdé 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 kọ́mọ gbàdé ń bọ̀ gbàdé. Ayé ayé dáfàgbàrà gbé. Alágbára jà lágbára lọ, èèyàn kan jèèyàn kan sẹ́, ẹni tó jèèyàn kan láyé ó lè jù nínú ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́. Ilé ayé ogun ni ogun ní. Dé kò mú bí ó sì bá wá ṣàǹstóògù lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbé. Gbàdé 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 kúrò gbàdé ń bọ̀. Gbàdé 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 kọ́mọ gbàdé ń bọ̀ gbàdé. Tí nà ní nà ní nà ní bánà ní bánà ní.